Ẹ̀yin ọmọ Yorùbá, láìpẹ́ yìí ni ọ̀gá ológun, ìyẹn Chief of Defence Staff, ló jáde tó ń sọ wípé kí àwọn agbésùmọ̀mí, wípé wọ́n fẹ́ fi ọ̀rọ̀ wọn ṣe ọ̀rọ̀ ọmọ nínàkúnà tó padà wálé. Bẹ́ẹ̀ ni tó wá bẹ bàbá ẹ̀, tí bàbá ẹ̀ sì padà gbà sọ́wọ́, tó gbà wọlé padà. Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ yìí ó mú oríṣiríṣi awuyewuye wá lórí ayélujára, wípé kí ni ọ̀gá ológun lè rí tí ó fi máa sọ wípé kí àwọn èèyàn kí wọ́n fi ọwọ́ gba àwọn agbésùmọ̀mí tí wọ́n ti dẹ́mi ọ̀pọ̀lọpọ̀ èèyàn légbodò, tí wọ́n ti pa ọ̀pọ̀lọpọ̀ ìdílé lẹ́kún? Kí ló dé tó fi máa sọ pé kí wọ́n gbà wọ́n padà, pé kí ká gbà wọ́n bí ọmọ nínàkúnà? Lórí ọ̀rọ̀ yìí, bàbá Wọlé Dùyìlé wọ́n tú ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí mo fẹ́ kẹ́ wá lọ gbọ́. Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ Nàìjíríà ó fẹ́ dàbẹ́ pé ẹ̀ẹ̀tàn ti pọ̀ jù? Nígbà tí ìjọba Buhari wà níjọba, à ń pariwo wípé torí pé Fúlàní ló wà ńbẹ̀ ló jẹ́ kí wọ́n máa dáríjì àwọn agbésùmọ̀mí yìí. Lásìkò tá a tún wá wà tó jẹ́ pé ọmọ Yorùbá ló tún wà ńbẹ̀ yìí, ṣó ṣe ká tún wá máa gbọ́ wípé ẹ ká dáríjì àwọn agbésùmọ̀mí tó ti ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí lófò, tí wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọmọ di aláìní bàbá, tó ti sọ ọ̀pọ̀lọpọ̀ ìyá di aláìlọ́mọ mọ́? Ẹ wo, ẹ má jẹ́ kí n dènà pẹ́nu, ẹ farabalẹ̀ kẹ́ wá lọ gbọ́ wìrìwìrì ọ̀rọ̀ lẹ́nu bàbá mi Wọlé Dùyìlé lórí ohun tí wọ́n sọ lórí ọ̀rọ̀ yìí. Ẹ wá lọ gbọ́ ohun tí wọ́n sọ.
Ọmọ Yorùbá, ọwọ́ wa ló wà o. Kò sẹ́ni tó máa gbà wá là o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin kábíyèsí, ẹ̀yin ọmọ Yorùbá àtàtà ní òkè òkun àti ní orílẹ̀-èdè nílùú tá ń pè ní Nàìjíríà yìí. Mo kí yín o, ẹ kú ìrọ́jú, ẹ kú ìfarajì. Lágbára ọba Olódùmarè, lágbára Ọlọ́run Olódùmarè, làálàá wa ò ní já sásán. Ẹ̀yin èèyàn mi, mo fẹ́ ká sọ òkodoro ọ̀rọ̀ fúnra wa, nǹkan tó ń jẹ́ òtítọ́ ọ̀rọ̀. Èmi tí mo bá yín sọ̀rọ̀, ọmọ Yorùbá lèmi. Mi ò bá Ìgbò tán, mi bá Fúlàní tán, mi dẹ̀ bá Haúsá tán. Ó Yorùbá ògidì, Yorùbá pọ́nbélé ni mí. Ṣùgbọ́n ẹ jẹ́ á sọ òkodoro ọ̀rọ̀ fúnra wa láàárọ̀ yìí. Torí bá a wí, a ó kú. Bá a rẹ̀ wí, a ó kú. Ṣùgbọ́n ẹ jẹ́ ká gbé ọ̀rọ̀ yẹ̀ wò. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ìkan nínú àwọn ọ̀gá ológun tó ipò ẹ̀ ga jùlọ nílẹ̀ Nàìjíríà yìí, ó sọ̀rọ̀ kan. Chief of Defence Staff, CDS, mo ti gbàgbé orúkọ wọn. Mo mọ̀ pé general àbí lieutenant general ni wọ́n, or general, whatever, mi ò rántí mọ́, but ipò wọn ni CDS. Wọ́n wá sọ̀rọ̀, mo gbọ́ ní orí Arise TV, so kì í ṣe pé allege, this is gospel truth. Bàbá yẹn sọ̀rọ̀, àbí ọ̀gágun yẹn sọ̀rọ̀ pé àwọn bandit àbí terrorist wọ̀nyí o, ká má fojú èèyàn burúkú wò wọ́n, pé ká treat wọn gẹ́gẹ́ bí prodigal son, pé ká má pa wọ́n mọ́, ká má ṣe. Ọ̀rọ̀ yẹn wọ̀ mí lára. Ọmọ Yorùbá lẹni tó sọ̀rọ̀ yìí o. Ọmọ Yorùbá lẹni tí ó sọ ọ̀rọ̀ yìí, kì í ṣe ọmọ Fúlàní, kì í dẹ̀ ṣe ìbátan Gúnmi. Tó bá jẹ́ Gúnmi ló sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí, mi ò ní dá sí, mi tiẹ̀ ní, mi ní wò bẹ́ẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn jáde láti ẹnu ọmọ Yorùbá. Ẹ jọ̀ọ́ sà, with all respect and with due respect, CDS, ọmọ prodigal son tẹ́ ẹ fẹnu bá yẹn, ṣé ìgbà tó kúrò nílé bàbá ẹ̀ tó lọ sílé òkèèrè tó lọ ná, kí ló gbé kúrò nílé? Ó ní kí bàbá òun fún un ní ogún tòun, abẹ́ẹ̀kọ́? Gbogbo wa náà là ń gbàdúrà pé ká fi ogún rere sílẹ̀ fáwọn ọmọ wa. Ó lóun ò fẹ́ dúró kí bàbá òun kú kán tó pín ogún tòun, ó dẹ̀ gba ogún ẹ̀, bàbá ẹ̀ dẹ̀ fún un. Ó dẹ̀ lọ sílẹ̀ òkèèrè, ó ń ṣe bí ọlọ́ba, ó ṣe yànfùyànfù, kò mọ̀ pé nǹkan tó ń tàn lọ́dún eégún. Ó dẹ̀ ná owó yẹn tán. Ìgbà tó wá rí pé òun ti há, orí ẹ̀ wá pé wá padà wálé.
Bàbá ẹ̀ dẹ̀ gbà tọwọ́ tẹsẹ̀. Now, if you want to look at this analogy tí ẹ fún wa yìí, ẹ jọ, kí ni ogún Fúlàní nílẹ̀ Nàìjíríà tá ń fẹ́ gbà? Ta ni bàbá Fúlàní nílẹ̀ Nàìjíríà tá ń fẹ́ gba ogún lọ́wọ́ ẹ̀? Moreover, ṣé nígbà tí ọmọ yẹn jáde, prodigal son yẹn, ṣé ó lọ gbé ìbọn tó lọ ń bá nílùú ibi tó lọ yẹn, ó lọ kógun tì wọ́n bẹ̀ ni? Ṣé ó débẹ̀, ó sọ pé òun fẹ́ gbalẹ̀ wọn by fire by force? Àbó débẹ̀ kó ní dandan dandan òun gbọ́dọ̀, wọ́n gbọ́dọ̀ gba ẹ̀sìn tóun ń sìn, bí bẹ́ẹ̀ kọ́, òun á máa pa wọ́n dànù? Mo fẹ́ béèrè lọ́wọ́ ní CDS, tẹ́ bá jókòó nílé, in your own private comfort room, ẹ gbé ọ̀rọ̀ yẹ̀ wò. Ṣé bí wọ́n ṣe ń pa wá nílẹ̀ Yorùbá, tí Fúlàní, ẹ̀yin náà mọ̀ pé Fúlàní wọn ò lójú àánú, ẹ wá ní ká máa ṣàánú fún wọn? Ṣé àwọn tó ń wọlé tán, ẹ ṣáà rí gbogbo nǹkan tó ń lọ, ẹ rí bọ́n ṣe da ìbọn bolẹ̀, AK-47, AK 1 million. Wọ́n wá lọ ká àwọn tí ò ní gá, tí wọn ò ní go, tí wọn ò ní any kind of defence. Àwọn ẹlẹ́ni ká máa ṣàánú, ká máa treat wọn like prodigal son. Analogy tẹ mú wá yẹn kò fit in at all, daddy mi, kò fit in, kò sí kan tó kò tiẹ̀ bá nǹkan kan mú nìkan tó wà nílẹ̀ yìí. Fúlàní tí ò lójú àánú, wọ́n mọ́ ọmọ kékeré, wọ́n á pa, wọ́n á mọ́ àgbàlagbà, wọ́n á pa, aboyún ilé, wọ́n á pa, oyún inú, wọ́n á rip ẹ̀ open, wọ́n á dẹ̀ gé sí wẹ́wẹ́. Ṣé ọmọ onínàkúnà ṣe yẹn gbà tó jáde lọ? Ṣèbí Sókótó lẹ gbọ́ lẹ́nu jọ́ mẹ́ta ẹ̀sà, àwọn 150 people tí wọ́n kó ní Sókótó tán ní kí gọ́ọ̀mẹ̀ntì wá san 200 billion as ransom or else, and then ká tún fún, ká tún include 250 motorbike. Ìgbà tí gọ́ọ̀mẹ̀ntì ò tètè dá wọn lóhùn, bóyá tán refuse, wọ́n dẹ̀ kó àwọn 150 yẹn, wọ́n dẹ̀ kó wọn síta lójú mọ́mọ́, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí yìn wọ́n níbọn, èyí tán lù nígi lórí, èyí tán ṣe tán ṣáláàké. Ẹ jọ ṣàṣẹ ọmọ ọmọ onínàkúnà ńgbà tó jáde lọ sílùú onílùú, ǹjọ́ lọ kóró àwọn èèyàn, ó kó àwọn èèyàn jọ pé ká máa para ìlú? Abẹ́ ẹ̀ mọ̀ pé ilẹ̀ Nàìjíríà kì í ṣẹlẹ̀ Fúlàní. Fúlàní came into this country around 1880 something or 1890 something, àbí 1804 bóyá. I think it was around 1800 náà wá. Wọ́n wá sílẹ̀ onílẹ̀, wọ́n gbà wọ́n tọwọ́ tẹsẹ̀, wọ́n títí wọn gẹ́gẹ́ bí ènìyàn, wọ́n wá sọra wọn di brute. Ìbá mi lè pè wọ́n lẹ́ranko, nítorí pé ẹranko ò lè ṣe nǹkan tí wọ́n ń ṣe yìí. Gorilla ò lè lọ sí ọ̀dọ̀ àwọn chimpanzee. No, let's say gorilla, gorilla versus gorilla, káwọn gorilla kan wá kóra wọn jọ, because gorilla àti chimpanzee, though they are animal, but they are not the same species. But human being are the same species. Human being is human being anywhere in the world. Káwọn human being kan dẹ̀ kóra wọn jọ nílùú onílùú, nílẹ̀ onílẹ̀ tí wọ́n gbà yín tọwọ́ tẹsẹ̀, ẹ dẹ̀ fi ọgbọ́n àrékérekè, ẹ dẹ̀ gba ìlú yẹn mọ́ wọn lọ́wọ́, gbalẹ̀ mọ́ wọn lọ́wọ́. I'm talking about the Hausa people. Ẹ dẹ̀ gba, ẹ dẹ̀ take over, and you expect us to applaud these people? CDS, ẹ̀yin ọmọ Yorùbá, ìgbàlà wa ò sí lọ́wọ́ àwọn politician. Tí CDS bá sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn, tí president tó tún jọmọ Yorùbá, President Bola Ahmed Tinubu, tí ò dẹ̀ fèsì kankan, ẹ mọ̀ pé body language President Bola Ahmed Tinubu ní CDS ló ń sọ síta yẹn. So ẹ má expect pé salvation wa á wá látọ̀dọ̀ Tinubu tàbí those who are in power, who are ruling us now. Mi ò rí. In fact, mò ń pè tẹ́lẹ̀ rí, mò ń wò pé ó ṣeé ṣe, ó ṣeé ṣe with time, àárí changes in the attributes of President Bola Ahmed Tinubu. But as time goes by, mò ń rí pé that my belief Is fading away. Ẹ wò gbà tí wọ́n ti náà fẹ́ gbé security fún olóyè Ìgbòho, ó mà ti ń lọ bí a máa fẹ́ lé lóṣù kan. Ẹ̀yìn ìgbà ni bàbá máa lọ sí UK. Ẹ̀yìn bàbá, ìgbà mélòó fẹ́ fi náà fẹ́ fi sign yẹn agreement yẹn, kán dẹ̀ fi modality sílẹ̀, and this guy should be working on it. But bọ́n ṣe máa full drag, full drag. Ok, ṣé àwọn Fúlàní tó ń pààyàn wọ̀nyí, ṣé wọ́n sign agreement pẹ̀lú gọ́ọ̀mẹ̀ntì pé àwa fẹ́ máa pààyàn ni o, so ẹ fún wa láṣẹ? Of course they didn't do that. Báwa tá a dẹ̀ jẹ́ vulnerable people, especially because target àwọn Fúlàní àti Ìgbò ní Yorùbá land, ní South West, anywhere tá a bá pè ní Yorùbá land, wọ́n mọ nǹkan tó wà ń bí. Àná mo gbé matter kan jáde, mo rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn láti rí tí mo pè ní the most ungrateful and shameless people. Àwọn ní Igbo. They are very ungrateful and shameless, and that's why they call them Igbo, I before others. Ẹ lọ listen sí recording yẹn, it's about 19 minutes. Méjì ni mo gbàgbé àti ṣèkejì, mo wá ṣèkejì tẹ̀lé yẹn, about 9 minutes, but mi ìmọ̀ gbà, mi ìmọ̀ bá ń ṣe pé má ṣe record tá à ń pè ní 38 kìíní. It's just 19 minutes. That one deals specifically with Igbo agitation in Yorùbá land. Gbogbo gragra wọn, I dealt with it there. So ẹ jọ̀ọ́, ẹ lọ bá mi wò kẹ́ẹ̀dẹ̀ pín fáwọn, ẹ jẹ́ kó dọ́dọ̀ àwọn Igbo, but eléyìí is mainly for Fulanis. Ó dàbẹ̀ pé àwọn gọ́ọ̀mẹ̀ntì wa, wọ́n bẹ̀rù wọn débi pé ṣe ni wọ́n tó ń pamper Fúlàní. Gbogbo bọ́n ṣe ń pariwo ní Kwara, Bòròró ti wọlé o, Fúlàní ti ṣe o, àgbọ̀ nǹkan kan látọ̀dọ̀ federal government. CDS, ok, ńgbà tí CDS bá ní ká máa treat wọn with kid gloves, ká máa fọwọ́ ra wọn lórí, so how do you expect them? Báwo làwọn Fúlàní ò ṣe ní bẹ̀ sí àmì eegun ọ̀ní túbọ̀ máa lé sí? Wọ́n ti rí sign, wọ́n ti rí sign from those who are supposed to protect us pé àjámọ́ nǹkan kan. Àwa táwa, most especially àwọn ọmọ Yorùbá, àjámọ́ nǹkan kan níwájú àwọn tó ń lead this country. Mo sọ pé tó bá jẹ́ pé Buhari ló wà lórí oyè, irú yẹn ò lè, irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ ò lè ṣẹlẹ̀, kọ́mọ Yorùbá kó máa ta ọmọ Yorùbá fún àwọn Fúlàní. That's the way I see it. You make us vulnerable, CDS. You make us vulnerable. Remember pé ọmọ Yorùbá ni yín o. Nǹkan tí ẹ̀ ń sọ yìí á backfire o. Ṣe mọ̀ pé ẹ ní family ńlẹ̀? Mo gbọ́ pé ọmọ Èkìtì ni yín. Wọn ò ní spare ẹ̀yàn yín o tán bá dé Èkìtì, because you are not giving us the courage to face these people. Kí náà wàá yàn yín síbẹ̀ fún? Ẹ̀yin wà ń bẹ̀, CDS Tinubu nìyẹn, president, IG nìyẹn Yorùbá, custom Yorùbá, immigration Yorùbá, DSS Yorùbá. Kí wàá ní kí ni benefit táwa tá ti jẹ in the last 3 years? What are the benefits? What is the impact of your leadership in Yorùbá land fún àwa tá a jọmọ? Ṣé ó dìgbà tán bá sọ wá di ẹrú bí àwọn wọ́n ṣe sọ Haúsá dẹrú nílẹ̀ wọn? Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, sà, madam, Haúsá ò lẹ́nu ọ̀rọ̀ ní ilẹ̀ tí Olódùmarè fún wọn, nítorí pé wọ́n kó àwọn àjòjì mọ́ra bíi ti àwa ọmọ Yorùbá. Wọ́n finú kanú, wọ́n jẹ bọ àbí ká wọ́n jẹ wọ. Wọ́n finú konú ni. Wọ́n rò pé èèyàn dáadáa náà ń bá ṣe. Wọn ò mọ̀ pé àwọn tó ń wá yìí, they are there from the pit of hell náà ti wá. Ìyẹn Fúlàní yìí, ìyẹn lẹni ká máa so tán bá dé, tán bá ti ń yìnbọn ní àdúgbò wa, ká máa bẹ̀ wọ́n, ẹjọ́ ẹ má yìnbọn, ká máa dọ̀bálẹ̀, àbí? CDS, ah, mo mọ̀ like yín o. Nígbà tán fi ń ṣe chief of defence staff, Tán ní ọmọ Yorùbá, ọkàn mi balẹ̀. Mo ní now we can sleep and close our two eyes. Mi ìmọ̀ pé ẹ̀yin gan-an lẹ máa bà gbogbo nǹkan jẹ́ fún wa. So tẹ bá gbọ́ pé sì wọ́n ń pa wá, táwa náà bá ní ká retaliate, no, àwa yẹn náà lẹ bá wa ní káwọn sójà lọ máa arrest, àbí? We have seen it now. Irú èmi sìn, ó likely kẹ́ni kan lọ wá mi wá, kán wá gbé mi. Èmi ò ní kẹ́ má wàá gbé mi o. Ṣó yé yín? Ṣé ẹ rí, tẹ bá gbé mi, ẹ màá kú. Bẹ́ẹ̀ bá gbé mi, màá kú. Ẹ̀yin tí ẹ fẹ́ gbé mi, ẹ̀ kú. Bẹ́ẹ̀ gbé mi, ẹ̀ kú. That is one thing I thank God for. Nobody is exempted. Death, you cannot beat death and you can't bribe him. That is him. Kò ń ṣojú ṣáájú. Bó bá ṣe fẹ́ ṣiṣẹ́ ló máa ṣe. Èmi ò mi ìbẹ̀rù kú o. CDS, I fear no death. Mo ti kú lẹ́ẹ̀kan rí for 7 so 8 solid hours, between 7 and 8 ni mo fi kú ní hospital. Wọ́n fẹ́ gbé mi sí mọ́ṣúárì, kò sí ààyè. Wọ́n wá ń dúró pé kí àwọn tó ní òkú kan wá kó òkú wọn. I was brought in dead 2019. So ikú is not something that I am afraid of. It's something that I'm waiting for earnestly. I am thirsting and hungry for death to come because this country, ó kò ń ṣe ibi téèyàn lè máa sọ pé òun inú òun dùn, òun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n dáhùn sí Nàìjíríà. Mi ò lè dúpẹ́ irú ẹ̀. I can't give thanks to God because of mo wà Nàìjíríà. No. Tèmi bá sì ń róúnjẹ ẹ̀kan jẹ, àwọn tí ò róúnjẹ méjì ẹ̀mẹ́ tí wọ́n jẹun níjọ́ méjì mẹ́ta ńkọ́? Àwọn ọ̀gọ̀rọ̀ ọmọ tí ò lọ sí school ńkọ́? Èmi tí mo bá yín sọ̀rọ̀, afọ́jú ni mí. Mi ì lè lọ sí hospital kí ni mo fẹ́ gba treatment. Ọ̀gọ̀rọ̀ owó náà máa ní kí n san. There is nothing we are enjoying from this government. Àìmọye èèyàn tó ń live under less than ₦1,000 a day. Ṣé wọn kì í ṣèyàn ni? Ṣé wọn kì í ṣèyàn ni? Torí pé ẹ̀yin ẹ wà ní comfort zone yín, you have everything at your beck and call. Inú àwa yẹn ni a gbọ́dọ̀ máa forí fáìyà. Ẹ́ àwa máa pawó nílẹ̀ Yorùbá. VAT tá a bá pa nílẹ̀ Lagos State, Ọ̀yọ́ State, wọ́n á, I think it was 2024, the total VAT tí wọ́n make ní Lagos State was 2.7 trillion. Ìgbà tá máa gbé kíní yẹn dé Àbújá, wọ́n fún Lagos State ní I think 460 billion out of 2.7 trillion. Ẹ̀yin náà ẹ gbọ́, Kano make only 70, ṣé 71 ní àbí nǹkan kan? Wọ́n fún Kano ní 116 billion. Ṣé bó ṣe dáa nìyẹn? Àwọn owó tá a bá pa ń bí tó yẹ ká fi ṣàǹfààní fúnra wa, ẹ wá lọ fi ẹ máa fi build north. Gbogbo nǹkan tó bá níbẹ̀rẹ̀, CDS, gbogbo nǹkan tó bá níbẹ̀rẹ̀ láyé definitely á lópin. Kò sí béèyàn ṣe lè ní agbára tó tó máa lágbára ju ikú lọ. Kò dẹ̀ sí bí èèyàn ṣe lè ní owó tó àti ọgbọ́n tó tó máa ní ọgbọ́n àti agbára ju Ọlọ́run ọba lọ, Olódùmarè. Ẹ máa ṣe o, kò sí tẹ́ ẹ ṣe tí ò dáa o. Ẹ máa fìyà jẹ ọmọ ìlú yín, ọmọ èèyàn yín. Ẹ rántí pé you have relatives. Ẹ rántí ṣẹ́yìn wà, ẹ ti wà ní safety ground, nothing can touch you. Bàbá Tinubu náà wà ńbẹ̀, nothing can touch them. Ẹ rántí pé ẹ fi bẹ̀ yẹn lẹ́yìnjọ́ kan. Àwọn tó wà ńbẹ̀ lánàá dà? Àwọn kan ti kú, wọ́n ti lọ. Buhari ó lọ ọdún kìíní, ó lọ ọdún kejì, ó lọ ọdún kẹta, ó lọ ọdún kẹrin, ó lọ méje, ó lọ mẹ́jọ. After eight, Buhari dà báyìí? Ó ti kú, ó ti lọ. Musa Yar'Adua dà? Ó ti kú, ó ti lọ. Shagari dà? Ó ti kú, ó ti lọ. Abacha dà? Ó ti kú, ó ti lọ. Ṣónẹ́kàn dà? Ó ti kú, ó ti lọ. MK Abiola dà? Ó ti kú, ó ti lọ. Awólọ́wọ̀ dà? Ó ti kú, ó ti lọ. Bọ́lá Ìgè dà? Ó ti kú, ó ti lọ. Ajásin dà? Ó ti kú, ó ti lọ. Ọ̀nàbánjọ dà? Ó ti kú, ó ti lọ. And so on and so forth. Jákàndé dà? They have all contributed their quota, whether good or bad. Wọ́n dẹ̀ ti ṣe tiwọn, wọ́n ti lọ. Ẹ̀yin náà, Àtèmi, à á ṣèwọ̀nba tá a lè ṣe, either bad or good, à á fi orúkọ rere tàbí orúkọ búburú sílẹ̀, and posterity will judge. Tó yé yín, ẹ jókòó síbẹ̀, ẹ má protect ilẹ̀ yín. Tí Tinubu bá ti kúrò ńbẹ̀, ẹ gbé kinní yẹn fún Fúlàní. Ìgbà yẹn tá bá yọ ẹ̀yin náà kúrò, ìgbà yẹn lẹ́sẹ̀ á máa sọ̀rọ̀. But now you have the opportunity, you have the power, the power is in your hand, but you are misusing it. You are defending the indefensible. Ṣó yé yín, bàbá mi CDS? Mo mọ̀ pé, like I said, body language Tinubu lẹ̀ ń wò tẹ̀ fi ń sọ̀rọ̀. Kò sí problem, àwa ò lẹ́nì kankan tó lè gbèjà wa, ṣùgbọ́n a lọ́lọ́run ọba Olódùmarè. Mo mọ̀ pé Ọlọ́run Olódùmarè kò kì í ṣègbè lẹ́yìn ẹnì kankan. Nígbà tó bá yá, á dìde fún ìgbàlà ọmọ Yorùbá. But in the interim, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọba wa, ẹ̀yin ìjòyè, ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú, ẹ bẹ̀rẹ̀ sí í dira yín lámùrè. Ẹ má gbẹ́kẹ̀lé Bíbélì, ẹ má gbẹ́kẹ̀lé Quran, àwọn yẹn ò ní save yín. Àwọn churches tí wọ́n, àwọn tó ń pa ní Benue, tó ń pa ní Plateau, tó ń pa ní Taraba, tó ń pa ní Ondo State, tó ń pa lọ́ṣun, Èkìtì and so on, most of them are either Christian or Muslim. Quran ò gbà wọ́n o. Àwọn tó ń lọ pa mọ́ pípé, tó ń lọ pa, tó ń lọ yánmútù nínú mosque, tó ń dúnbò díndín ìmáàmù, ṣé ìmáàmù yẹn ò lè recite verses in Quran ni? Because ẹ̀sìn ẹlẹ́sìn ní ẹ̀sìn àjòjì. Báwo lẹ ṣe fẹ́ kó ṣiṣẹ́ nílẹ̀ yín? Ńgbà tẹ gbé èdè àti àṣà ẹlẹ́sìn tẹ wá gbé borí tiyín, ẹ wá recite, kò lè ṣiṣẹ́. It is not meant for you. These religions are not meant for we in Nigeria, especially our South West. Christianity is not meant for me and you. It's for the Jew. It's for the British people. Christianity was brought to us by Britain. Àwọn British, wọ́n ti ń desert Christianity. Wọ́n kàn wá fi kó wa lọ́bẹ̀ jẹ, òun náà fi ń kó àwọn ohun àlùmọ́nì wa. Wọ́n kọ́kọ́ gba Yorùbá, wọ́n kọ́kọ́ gba èdè wa, wọ́n ní vernacular, bóyá vernacular ni or particular. Kò lè ṣiṣẹ́. Ẹ padà sí orí nǹkan tí ẹ mọ̀ tẹ́ lè fi dira yín lámùrè. That is it. They are still there. These things are still, they are still powerful. Ó kàn jẹ́ pé àwọn ẹ̀sìn wọ̀nyí, wọ́n ti fẹ́ bà gbogbo ẹ̀jẹ̀ mọ́ wa lọ́wọ́. Tá a bá ń gbàdúrà, ká máa porúkọ Jésù Kristi. Meanwhile, wọ́n yìnbọn, wọ́n ń jóyàn mọ́ ṣọ́ọ̀ṣì. Àwọn táwọn wá lọ sí ṣọ́ọ̀ṣì yẹn, ṣé kìí ṣe orúkọ Jésù? Ṣé Jésù kọ́ náà lọ worship ni? Kìí ṣe Yahweh àbí Jehovah náà lọ bá ni? Program, I mean, recording tí mo ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀, ìyẹn náà ni mo fi orí ẹ̀sìn yẹn náà mo dá mú gbogbo ẹ̀ lé méjèèjì. Àwọn èèyàn fi wá jẹun, ẹ̀ dẹ̀ ń fold hands. The GOs are making money out of us, out of our gullibility. They are building mansions. Wọn ò níṣẹ́, wọn ò sábọ̀. Tí wọ́n bá fẹ́ dá ṣọ́ọ̀ṣì lẹ́sìn, ẹ̀yin ọmọ ìjọ lẹ máa dáwó ilẹ̀, a fẹ́ kọ́ ṣọ́ọ̀ṣì kan síbì kan. Ẹ̀yin lẹ máa dáwó ilẹ̀, ẹ̀yin lẹ máa yọ owó cement, ẹ̀yin lẹ máa ra roofing, ẹ̀yin lẹ máa ṣe painting, ẹ̀yin lẹ máa ṣe gbogbo ẹ̀, gbogbo ẹ̀, gbogbo ẹ̀, títí ṣọ́ọ̀ṣì yẹn máa fi dúró gidi. Àwọn ló máa wá ní. They are just like NEPA. Religion in Nigeria is just like the institution tá ń pè NEPA. Ẹ máa ṣiṣẹ́ NEPA ni ládùúgbò, ẹ̀yin lẹ máa ra transformer, ẹ̀yin lẹ máa ra cable, ẹ̀yin lẹ máa ra òpó tí wọ́n fẹ́ service transformer yín, ẹ̀yin náà máa tún ní kó dáwó. Meanwhile, àwọn máa ń fi wọ́n dẹ̀ máa gba owó lọ́wọ́ yín, bill, wọ́n á mú bill wá. Tẹ́ ẹ̀ bá tún san bill, wọ́n á já iná yín. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ religion rí. They are making money for themselves. There is nothing. Àwọn náà mọ̀ pé wọ́n fi wá jẹun ni. Òun lè fi rí everybody ń dá churches tí ẹ lẹ̀. Bàbá mi ti kọ́ ní, ó ti ní ṣọ́ọ̀ṣì orí òkè, ìyá mi ti ní ṣọ́ọ̀ṣì orí etí òkun, ohun gbogbo wọn. I have my own church. Ṣé èèyàn máa ní church ni? I thought you said this church is God's church. Look at the many thousands of churches within Christianity. Ẹ ronú, ẹ̀yin èèyàn yìí. Ẹ yé sanwó ọmọ gọ́. Stop it. Defend yourself. Kò sẹ́ni tó máa gbà yín, kò sí G.O tó máa dá sí. Gbogbo wọn ṣe ń pààyàn, tó ń pààyàn lọ́tún, tó ń pààyàn lọ́sìn. Ǹjẹ́ ẹgbẹ́ ká ẹgbọ́ k'Adébóyè sọ̀rọ̀? Àbẹ́ ẹgbọ́ kí Oyèdépò sọ nǹkan kan tí wọ́n ní pé kẹ́ ẹ ti wá Sunday, kẹ́ ẹ ti kówó wà?
Kẹtì one Wednesday, everyday program. Adéfarasin ò sọ̀rọ̀, Túndé Bákàrè ò sọ̀rọ̀, Kúmúyí ò sọ̀rọ̀. Ìmáàmù wo lẹ rí tó ń condemn nǹkan táwọn Boko Haram ń ṣe? And they call themselves Muslim. They will never. Kàkà kójú kan sọ kan condemn, wọ́n tó máa support wọn ni. Ẹ̀yin ọmọ Yorùbá, bàbá mi, ìyá mi, èmi ò bẹ̀rù kú o. Ẹ̀ẹ̀kan lọkùnrin kú o. I am a man, I'm not a coward. Tó bá pé mo ríran ni, tí mo bá ríran ni, màá ti join Ìgbòho bójá méjì. I know what I can do, but wọ́n ti incapacitate me. I am totally blind for 15 years, 15 solid years. Okay, mò ń gbàdúrà sọ́lọ́run Jehovah Yahweh, jọ bàbá ṣàánú mi. Wọn ò ṣàánú mi títí bá a ṣe ń sọ̀rọ̀ yìí o. Wọn ò dáhùn sí mi o. Ṣé àwọn yẹn ló fẹ́ gbà yín tán bá gbé mọ́dé church? Wọ́n máa lọ sọ́wọ́ abẹ́rẹ́ ìgbàgbé. Wọ́n dẹ̀ wọnú inú church Ọlọ́run, wọ́n dẹ̀ yìnbọn, wọ́n dẹ̀ pààyàn síbẹ̀, wọ́n shed the blood. Ṣé Bible yẹn àbí church yẹn lè wá fẹ́ gbẹ́kẹ̀lé kó gbà yín? Bẹ́ẹ̀ bá sá lọ sínú church, wọ́n á dáná sun ẹ̀yìn àti church síbẹ̀ ni o. Wọ́n á petrol ẹ̀, wọ́n á dẹ̀ dáná sun, kò dẹ̀ sí ẹni tó máa mú wọn. Nítorí náà, mo fẹ́ rọ̀ yín, gbogbo ọgbọ́n ibi tẹ́ bá mọ̀ pé lè wọ agbára dé, kì í ṣe agbára òkígbẹ́ nìkan o, kì í ṣe agbára ayẹta nìkan, every agbára, bó bá jẹ́ agbára tẹ́ máa fi pàṣẹ fún oyin kó kẹ́ kó troop out, kó kán attack àwọn arábì, bó jẹ́ agbára àrá ni, kẹ́ sán àrá sínú gbòbí tán wà, you can do it. Àwọn agbára yẹn sì wà. Original ìṣẹ̀ṣe wà nílẹ̀ Yorùbá. Mo support ẹ̀, mo support ẹ̀. Ẹ má jẹ́ kán pa yín tó ẹ. Ẹ jà, defend yourself, fight courageously. Ẹ má bẹ̀rù, don't be afraid. Ẹ̀yin ọmọ Yorùbá, ojúlówó gidi ọmọ Yorùbá, ẹ má bẹ̀rù. Don't depend on President Bola Ahmed Tinubu. He won't do anything. All they are after now is 2027. Bàbá kú, gbogbo ilẹ̀ Yorùbá, bó kàn tiẹ̀ kú 50,000 ló kù nínú how many millions, kò sí ìtó kàn wọ́n. Bóyá òkú náà fẹ́ rule over ni, I don't know. Ẹ̀yin èèyàn mi, mo tún sọ eléyìí láàárọ̀ yìí o. Ó kù sọ́wọ́ yín o, ó kù sọ́wọ́ yín o. Èmi sọ tèmi o. Anytime tí wọ́n bá wọlé tán, ṣe mọ̀ pé mi ríran, tí wọ́n bá fi ìbọn jálẹ̀ kú mi, n bá sọ fún wọn ká padà síbi tán tí ń bọ̀, tán bá padà tán ní dandan, èmi rè ẹ̀yìn mi ẹ̀ẹ̀kan ṣe rí kẹ̀wù ẹ̀kan yẹn, mo ti lọ ń tèmi nìyẹn. Kò sí ìtó kàn mí mọ́. Àwọn jẹun, àwọn èèyàn jẹun, wọn jẹun, wọn lọ school, wọn lọ school, wọn lọ kí, kò sí ìtó kàn mí. Ṣùgbọ́n níyì tí mo sì wà láyé yìí tí mi ò ríran, màá fẹ́nu mi sọ nǹkan tó yẹ kí n sọ. Ó wá kù sọ́wọ́ ẹ̀yin olórí, ẹ̀yin aláṣẹ ìlú. Ẹ máa pàṣẹ yín lọ, ẹ máa kówó, ẹ máa kó gbogbo ẹ̀ pamọ́, kí ìyà máa jà wọn àwọn èèyàn yín. Nígbà tó bá dọjọ́ ìdájọ́, báwọn Christian ṣe ní ìdájọ́ wà, èmi ò believe pé ìdájọ́ kankan wà bí kan o. Ohun tẹ́ bá ṣe léyé, tẹ́ bá ti mú jẹ, mú jẹ ni o. Tẹ́ ẹ bá dẹ̀ mú jẹ hẹ́n, èmi ò ríbi tí wọ́n ti ń dájọ́ kankan. But tó bá wà, fine, fine, it's all well and good with me. Tí ò bá dẹ̀ sí, it's all well and good. I will do the best I can to make life better. Ẹ̀yin náà, ẹ ṣe nǹkan tẹ́ ẹ lè ṣe kí ilé ayé tùbà kó tùṣẹ́. Má máa ro tara yín nìkan. Don't be selfish. Ẹ̀yin leaders wa, you are too selfish, you are too self-centered. Gbogbo nǹkan tẹ́ ẹ ń lé bí ilé ayé àwọn family yín àtàwọn ọmọ yín, ìrandíran 200 generation, 5,000 generation lẹ́ni, bọ́n ṣe máa wà nínú comfort, káwa nìkan, àwa tó kọ́ máa jìyà. Èmi ò ní bá wọn jìyà. Èyí tí mò ń jẹ, tí kú bá ti dé, mo bọ́ lọ́wọ́ ìyà nìyẹn o. Mo ti ẹ̀ ń retí ẹ̀ gan. I'm expecting it any day, anytime, any moment from now, because I've had enough. 74 years, kí ni mò ń ṣe láyé ẹ́? Kí ni mò ń ṣe láyé? Mo ti pàdánù àbúrò mẹ́jọ nínú 11. Kí ló wá kù? Ṣé oúnjẹ ni mo fẹ́ jẹ? Owó ni mo fẹ́? Bẹ́ẹ̀ fún mi ní trillions of dollars, mi lè change style mi, because kò ìyẹn kọ́ lèmi ń wá. Kálàáfíà, kí ìdùnnú, kí ìfọ̀kànbalẹ̀, kí ayọ̀ àti ìtẹ̀síwájú kó bá orílẹ̀-èdè Yorùbá. That's my kí gbogbo wa wà nírẹ́pọ̀, kárí jẹ, kárí mu, kárí ná, kárí dò. Kì í ṣe kẹ́nìkan máa control billions, káwọn kan máa ṣe ráńkà dédè, kán lọ máa dọ̀bálẹ̀, kán máa kúnlẹ̀ wájú ilé ọba. Ọ̀rọ̀ mi báyìí lọ, ó dàbọ̀. Ẹ bá mi pín, ẹ bá mi pín káàkiri. Bẹ́ẹ̀ pín, kò mú kọ́bọ̀ wá fún mi. Bẹ́ẹ̀ pín, kò mú sísì wá fún mi. Pípé tí mo ń kẹ́ kákan lọ jọ share idea tí mo gbé jáde ni. Ó tán, that's all. I'm not looking for followership. Ẹ ṣé o.
Á dá fún gbogbo wa, ẹ̀yin ọmọ Yorùbá gidi ni o. Kì í ṣe àwọn alábùkù, kì í ṣe àwọn alábòsí, àwọn alábùkù. Ọmọ Yorùbá gidi ni mò ń bá sọ̀rọ̀, ẹ̀yin mọ́ra yín.